Ogun tàdúrà ò nílé iṣẹ́.
Màmá jòdè bá mi, àìsàn tàdúrà ò nílé wò. Màmá jòdè bá mi, ìṣòro tàdúrà ò nílé gbọ́. Má fi dán mi wò, àmì o, àgbàtọ́ là ń gbọ́lẹ̀ o. Òkúta àdúrà ò nílé iṣẹ́. Màmá jòdè bá mi, àìsàn tàdúrà ò nílé wò. Màmá jòdè bá mi, ìṣòro tàdúrà ò nílé gbọ́. Má fi dán mi wò, àmì o, àgbàtọ́ là ń gbọ́lẹ̀ o.
Tó bá rí bẹ́ẹ̀ àṣìlè bí
I wanna be your living.
I wanna be a unity. I wanna be controlling.
Kí n ṣáàtì lówó. Olè ló mọ ọmọ jẹ́. Kí n ṣáàtì lówó.
Ṣùgbọ́n pé wáyà
wáyà. Kí n ṣáàtì lówó.
Mọ́nì ọ̀dà.
Kí n ṣáàtì lówó.
Ó lè jẹ́ kó máa bá mi.
Kí n ṣáàtì lówó.
Aláùsá, Aláùsá, orí ẹ, orí yín ti fọ́, orí yín ó ti fọ́. Kí ló tẹ máa ń ṣe yín gan-an? Ta ló máa arrange orin tẹ máa ń kọ iná? Ta ló máa arrange ẹ̀? Tan CM. God. Àti ẹ̀ jọra, ìwà wa ò jọra. Nígbà tẹ́mi àtẹ̀tí karùn-ún wa àjọ ń bọ̀ látọ̀ kan, à ń gbọ́ tẹ̀ ń kọrin tó orí ogun tá dúró òní lè ṣe là ń gbọ́, là ń gbọ́ bọ̀. Mo dé tòsí báyìí, the next thing, ẹ̀ ń ṣáṣẹ́.
Ẹ daddy, òun náà la ṣe sọ daddy, ẹ mọ̀ pé ilé ayé ìgan ogun láyé yìí, àwáyé wa jagun ni. So tá a bá dẹ̀ ti gbàdúrà tógun ti ṣẹ́, owó máa wọlé.
Ogun ṣẹ́ so ṣáṣẹ́ ló kù. Ṣé wèrè lọmọ wèrè lélẹ̀?
Minister of God, the prophet, go dey talk were for mouth.
Báwo ló go talk wèrè for mouth àbí kan dààmú ẹ ni? Is that good?
Sorry o.
Nonsense. Olówó kọjá ti lówó, tó bá lówó ṣó pè mí ni.
Daddy, kò sẹ́ni pé tí bá ti lówó, ẹ ti lówó nìyẹn.
Lọ́nà wo màá ṣe lówó?
Next of kin.
Daddy, ẹ̀yin next of kin mi jọ.
Èmi next of kin.
So ẹ mọ̀.
Èmi next of kin.
You are my next of kin.
Wà á lówó.
Àmín.
Orúkọ Jésù, wà á lówó. Ní gbogbo ọ̀nà wà á lówó.
Abeg o.
Àtàwa náà, àtàwa náà.
Abeg wait, Dele. Na daddy be your next of kin.
Na him na.
You and your papa, who go first die?
Na him go
Orí ẹ ti bàjẹ́. Bẹ́ẹ̀ni ẹ sàn orí bó ṣe wògojú ẹ̀ bí go weather. No say you go first die when you no like your parents, na that's your problem. Sori Délé, mo fẹ́ kẹ́ ẹ ṣe nǹkan kan báyìí. Ẹ náwó síbí, a fẹ́ pray fáwọn bàbá wa tí kànú rán wa yìí. Olúwa jẹ́ lówó.
Daddy, àti mọ̀ bẹ́yàn tó jẹ́ o.
Wọ́n tí mo sọ, wọ́n wà ń bẹ, wọ́n ti gbọ́ yín o. Wọ́n sọ.
Shey if you get money, you go give us.
Sọ̀tọ̀ Olúwa jẹ́ lówó. Ẹ náwó táwọn bàbá wa. Olúwa. Àwọn ọmọ yín fẹ́ pray fún yín nìkan. Ó yẹ náwó sí wọn. Olúwa jẹ́ náwó àdúrà. Jésù Olúwa wa. Jésù Olúwa wa. Délé pàṣẹ lé.
Orúkọ Jésù.
Àmín.
Ìjìnlẹ̀ tó jìn tá ò rí rẹ̀ rí. Mo pa láṣẹ fún àwọn bàbá wa tẹ́ ẹ rán wá. Bó tilẹ̀ jẹ́ pé a ti gbàdúrà fún wọn kọ́ lówó, ṣeé ṣe kọ́ lówó náà ká pè wọ́n nù ìjọ ìkọ́ máa wà á. Orí lẹ́bùn wọn ti máa jùjọ.
Kí ló tún ń gbà? Kí ló ń gbà? Wọ́n wà lórí ìkúnlẹ̀. Round ẹ̀ up kíákíá.
Olúwa, a gbàdúrà fún wọn. Ó ní wọn máa kọ́ wa ìfẹ́ tiwa ní kò ṣe.
Àmín Jésù.
Olúwa lò wọ́n fún ògo rẹ̀. Jésù ìṣúra wa.
Àmín. Délé wọ́n ní ìfún.
Ẹ̀yin Olúwa lógo.
Ẹ kú oríire.
Thank you, sir. Ẹ̀kọ́ wá. Wọ́n ní kí n fún yín lówó.
Ó tà ti dúpẹ́ fún yín.
Ẹ ṣe kí wọ́n fún wa lówó, wọ́n fún wa lówó.
Ẹ lọ jókòó, ẹ lọ jókòó, ọmọ ẹ jókòó.
Ó jẹ́ mi next of kin. Mo bá next of kin drag owó láyé.
Owó wo ṣe owó tà ń sọ lélẹ̀?
Is he dead yet?
Ẹ títí bẹ̀rẹ̀, títí bẹ̀rẹ̀.
Owó ilé kéré bíi mílí bílí là ń sọ.
Ẹ lọ jókòó, ẹ lọ jókòó, wọ́n máa pín fún wa sí
Àwọn gan wọ́n kà á síbẹ̀ ní 2 billion.
Ó yá, kówó yẹn kúrò wájú mi kẹjẹ kẹjẹ di Bible study.
Ó yẹ pín, ẹ pín.
A ṣe pin, ẹ lè pín sáìmù. Mo náà lè pín, mo ní má pè àbí kan dàbọ̀ ẹ̀.
Kí ló dé?
Ẹ pín after service, ẹ pín after service.
Hey God.
A dúpẹ́ lọ́wọ́ wọn, wọ́n lè ṣe sàn.
Ẹ ṣé gan sà.
Ẹ sọ̀rọ̀ sókè.
Wọ́n ti fún wa, wọ́n ti fún wa. Ẹ ṣe láti fún wa.
Mo kọ́ everything fún wọn ni wọn fún mi lẹ́nìtì sà.
Ọgbọ́n àti tọrọ ni wọ́n fún yín lẹ́ni tì. Ṣé mi pa yín?
What type of plane is this?
Ẹ bá ṣe ìgbédànù, kò sí nǹkan tó kàn mí. Ọ̀rọ̀ Ọlọ́run máa yé yín. A fẹ́ pé àwọn bàbá wa náà.
Ẹ tí ì ṣe ọ.
Ò lè fún mi 1,000.
Ẹ ti wà lórí ọ̀rọ̀ owó yìí.
Ọ̀rọ̀ Olúwa.
Ẹ bọ́ mi kí n jẹ́ yọ̀mùyọ̀mù.
Màá lẹ̀ lóko kí ni bá ń ṣeré o. Ọ̀rọ̀ Olúwa.
Ẹ bọ́ mi kí n jẹ́ yọ̀mùyọ̀mù.
Word of God.
Give me make I chop am.
Ẹ pàtàkì gbogbo.
Glory. Smile now.
Ẹ rẹ́rìn.
Smile now.
Ní báyìí,
Yes.
mo ní ayọ̀ àti orí ọ̀fẹ́ láti pe àwọn bàbá wa eléyìí tí Kánù rán wá.
Inú wa dùn.
Màá ra soft drink ní owó yẹn.
Àwa náà fún lówó.
A máa ra soft drink fún yín, daddy, tó bá jẹ́ yẹn ni ẹ jẹ́ kó ẹ tújú ká. Máa ra soft drink fún yín.
Ẹ pàtẹ́wọ́.
Orí àti ṣẹ́gun yín.
Ọmọ oúnjẹ.
Wọ́n ṣẹ́gun bàbá ẹ̀, orí ẹ̀ ti bàjẹ́, mo rò pé wọ́n lọ́ta lórí ẹ̀. Wọ́n ṣẹ́gun yín.
Ni wọ́n ní kó tójú ká Olúwa.
Nonsense.
Maybe I say go buy something for your mind dey sweet. You no buy Hallelujah.
Hallelujah. Wọ́n jẹ́ olórin. Wọ́n tún jẹ́ ajínrere pẹ̀lú. Wòlíì tún ni wọ́n. Ní gbogbo CAN lágbàáyé. Ṣé ẹ rí ẹni tá à ń sọ yìí? Tẹ́ ẹ bá ń gbọ́ military general, major general, ológun CAN pátápátá. Àwọn náà fẹ́ wọlé yìí. Àwọn ẹlòmíì tiẹ̀ máa wò pé wọ́n le gan ni. Orí yín ò ní takò yín o. Àwọn náà ni major general.
Daddy, bọ̀ mi ò fi pé nílé Olúwa a ní major general láti wá máa kọ́ wa.
Bíbélì sọ pé ológun lolúwa.
Ṣe bí Bíbélì ló sọ bẹ́ẹ̀? Ẹ ṣé ẹ̀yin lẹ sọ bẹ́ẹ̀ ni?
Ológun làwọn.
Ṣé ológun àwọn lolúwa tí Bíbélì sọ?
Tọ́wọ́ àti dé kò máa bí wọ́n. Ṣáà máa ṣáàjẹ́ kọ́ lọ́ọ́ ṣáàṣọ ara ẹ̀. Orí ẹ̀ máa yọ ẹ́. Àwọn náà ni major general of the general CAN, Prophet Ajidara. You are welcome in the name of the Lord. You are welcome in the name of the Lord. Oh, we can see all over you the glory of the Lord. You are welcome in the name of the Lord. Akínyìn káàbọ̀. Wọ́n ń bọ̀ dání, wọ́n ń bọ̀ dání, wọ́n ń bọ̀ dání. Káàsà. Ọmọ tí mo ṣe o.
Hallelujah.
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 Hallelujah yóò nílẹ̀. Mo tọ̀ yín wá ní orúkọ Olúwa Ọlọ́run àwọn ọmọ ogun. Ẹ jẹ́ ká tẹríba fún àdúrà. Orúkọ Jésù. Àmín Jésù. Àmín yìí kéré. Tàdé lẹ́yìn.
Gbọ́ sound.
God have mercy upon us.
Èmi nìkan kọ́ ni mo wá.
Ẹni bàbá ní sọ̀rọ̀ ẹ̀wọ̀n owó lọ ẹ pàdé láti lọ́nà.
Ẹ jọ ẹ bàbá ẹ bàbá. Ṣé ẹ gbọ́ àwọn ọmọ yìí?
Pásítọ̀ tó kọrin tó ń kọ sàmì ọ̀ pásítọ̀ ẹ̀.
Evangelist Àdìgún alápò méjì làwọn lọ́kọ̀ wọn láwọn nìkan kọ́ làwọn wá.
Oh, ṣáàdì
Ẹ wo bí, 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 ẹ wo bí. Ìpè mi ó burú o. Ìpè mi burú o. Omi tútù.
Ju ti àwọn bàbá wa lọ.
Mi ò ń lò bọ̀n.
Ẹ má fi ìpè wé ìpè.
Ẹ náà ní tí í ṣe ju tiwọn lọ.
Ó jẹ Ó jẹ panu mọ́.
Ẹ wo bí.
Àpanu mọ́ àbò ń bá bọ̀ ọ́ sọ́rí.
Ẹ wo, wọ́n ń bẹ́ lẹ́gbẹ̀ẹ́ yìí ni àwọn kẹ̀ wọ́n ní anything lẹ́gbẹ̀ẹ́ yìí. Yes, sir.
Ó jẹ panu mọ́.
Ẹ jẹ́ ká pọ́nra wa lé. Wíwá tí mo wá bí lónìí, mo ò déédéé wá o. Wọ́n ti ròyìn yín fún mi.
Àwọn ni.
Wọ́n ti ṣẹ́rí, ṣẹ́rí, ṣẹ́rí. Gbogbo ohun tí mo wá ṣe mí lónìí, tútù wà, gbígbóná wà. Orúkọ Jésù.